الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن سلك مسلكه إلى يوم الدين. A dá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àtọ̀rọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad. N tí ó fa pípéjọ wa láàárọ̀ yìí sí inú ilé Ayílára nísàlẹ̀ Àfọ̀n, òun ni àwọn àlejò tí a gbà l'Ógbómọ̀ṣọ́ ní àtàná, League of Imam and Alfa gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta, lábẹ́ ìdarí President General, wọ́n jẹ́ ìmáàmù Èkìtì. A gba àlejò wọn ní àná. Nígbà wọ́n wá dé, wọ́n lọ rí àwọn èèyàn káàkiri lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Islam l'Ógbómọ̀ṣọ́ láti wá ìyanjú sí i. Abẹ́lẹ́ wọn bá àlejò ọlá kó má ṣàbá wa san wọ́n lẹ́san dáadáa. Ṣùgbọ́n tó pa pípéjọ wa sínú ilé Ayílára, òun ni láti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé alákọ̀ọ́kọ́, wíwá wọn tí wọ́n wá, àwa ò mọ̀ pé wọ́n ń bọ̀ kí wọ́n tó dé. Wọn ò sọ fún wa páwọn ń bọ̀. Ìyẹn ò jẹ́ kí á múra kalẹ̀ àwọn èèyàn wa tí wọ́n á pàdé. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Lẹ́ẹ̀kejì, nígbà wọ́n sì dé, a jẹ́ kí wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ rí wa o, tẹ́ ẹ fẹ́ rí ilé Ayílára o, ẹ má fà orí apá kan kẹ́ ẹ dá kan sí o. Igun méjèèjì ni kẹ́ ẹ rí o, torí pé àwọn kan nínú wa ni wọ́n sọ pé inú ń bí àwọn ọmọlé kan náà ni wá. Àwa kan inú ò sì bí àwa sí ní tí ọba àlekè ọlá ṣe. Nígbà tá a wá sọ bẹ́ẹ̀ fún wa, rí i pé tí wọ́n fi lọ, wọn ò rí àwa. Inú ilé wa tí wọ́n ti wá rí àwọn igun kínní nílé Ayílára ńsàlẹ̀ Àfọ̀n, ibẹ̀ náà la wà yìí. Gbogbo àwọn bàbá wa nínú ilé ni wọ́n jókòó yìí. Àwọn ni wọ́n sọ̀rọ̀ níwọ̀n níwọ̀n, torí pé tí wọ́n bá fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wa bí wọ́n ti gbọ́ lẹ́nu àwọn tọ̀hún yẹn, ohun tí a gbà lérò ni pé ó yẹ kí wọ́n padà wá láti wá rí àwa náà. So ṣùgbọ́n ńgbà tí wọ́n rí wa kí wọ́n tó lọ, ìwọ̀nba díẹ̀díẹ̀ àwọn fámìlì wa wọ́n sọ̀rọ̀ níwọ̀nba. Ṣùgbọ́n ṣáájú bẹ́ẹ̀, kálukú ó dárúkọ ara ẹ̀ bá a ṣe wà yìí tó gẹ́gẹ́ bí ọmọ inú ilé Ayílára, kó tó di pé àwọn bàbá wa wọ́n sọ gbólóhùn méjì méjì látọ̀dọ̀ Aláàjì.
Assalamu alaikum warahmatullahi ta'ala wa barakatuh. Orúkọ tèmi ni Alhaji Yusuf Shitu Ayílára.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ tèmi ni Muftahudeen Abdulrahim Ahmad Ayílára.
Assalamu alaikum. Orúkọ tèmi ni Muslimat Oyekalẹ̀, ọmọ Alhaji Hussaini Asafa Ayílára.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Mashood Ayílára.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni Abdulateef Hasan. Abdulateef Hasan Ayílára.
Salamu alaikum. Salamu warahmatullahi. Orúkọ tèmi ni Àyọ̀ká ọmọ Kamarudeen ọmọ ọmọ Abbas Ayílára.
Sàlámù alaykum. Orúkọ tèmi ni Fauzia Abdulhamid Arálàmọ́ Àmọ́nà.
Orúkọ tèmi ni Abdulrasheed Ayílára.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni Nurudeen Imran Ayílára.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Orúkọ tèmi ni Ibrahim Afatai Aralama Ayílára.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni Abdulateef Saheed Fasasi Ayílára.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Muideen Ayílára.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Tiamiyu Aralama Ayílára.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Orúkọ tèmi ni Risikatu Abdulateef Ayílára, ọmọ Fàsáǹsì.
Salamu alaikum. Èmi orúkọ èmi ni Kudiratu ọmọ Ádámù Ayílára.
Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Orúkọ tèmi ni Aulat Asifat Ayílára.
Salamu alaikum warahmatulahi wabarakatuh. Orúkọ tèmi ni Alhaja Nusirat Mustapha Ẹniafẹ́lámọ̀, léyìí tí mo dúró ní ipò màmá mi tó jẹ́ olórí ọmọ oṣù, tó jẹ́ Alhaja Adijatu Jimoh Ẹniafẹ́lámọ̀.
Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatun. Orúkọ tèmi ni Alhaja Mistura Kamarudin Ayílára, ọmọ ọmọ Abbas.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ mi ni Fatai Aralama, Musari Aralama Ayílára, tó jẹ́ ọmọ ọmọ Aralama, tí bàbá tèmi jẹ́ Tìámíyù.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Orúkọ tèmi ni Alhaji Azeez Ayílára, ọmọ Àsánsí.
A gbọ́rọ̀ díẹ̀ lọ́dọ̀ Alhaji Yusuf Shitu Ayilara.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A fìyìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa, bàbá imam, ṣe sọ ní ẹ̀ẹ̀kan nípa àwọn àlejò tí a ní ní Ògbómọ̀ṣọ́. Lẹ́ẹ̀kan sí, èmi náà ń fi ọpẹ́ fún Ọlọ́run pẹ̀lú ìfìyìn fún Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, pẹ̀lú ẹ̀fi ẹ̀mí ìmoore wa hàn sí ìdìde wọn láti fi ẹ̀mí wọn sílẹ̀, fi dúkìá wọn sílẹ̀ fún ìwá láti wá jagun ẹ̀sìn nípa ìwá ọ̀nà àtúnṣe, ọ̀nà àbáyọ sí rúkèrúdò tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Islam nílùú Ògbómọ̀ṣọ́. A dúpẹ́ púpọ̀, àfẹ̀mí ìmoore wa hàn. Ọlọ́run ọba yóò bá wa san wọ́n lẹ́san dáadáa. Ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu fún wa láti jẹ́ wípé a fọkàn sí wípé bí wọ́n ṣe wá yìí, wọ́n ó gbé ìgbésẹ̀ tí ó lẹ́tọ̀ọ́ láti gbé nípa wípé béèyàn bá gbọ́ pé àìṣedéédé wà láàrin ọmọ ìyá méjì, pé kí a ṣe àtúnṣe. Ìṣàtúnṣe náà sì ni pé ká ṣe ìwádìí báwo ni ọ̀rọ̀ àìṣedéédé yìí ti ṣe rí. Ṣùgbọ́n ìwádìí tí wọ́n ṣe, a wá rí i pé wọ́n fi ṣe ìwádìí yìí ní agbọ̀n kan láìsí ní agbọ̀n kejì. Kí ni tí àwa ń lérò wípé wọ́n ṣe lágbọ̀n kan ni wípé ìwá tí wọ́n wá àkọ́kọ́ náà, mọ̀ pé wọ́n ń bọ̀, a sì ní lẹ́mìí wípé wọ́n wà. So ó jẹ́ bá wa ní òjijì ní alẹ́ àná nígbà tí wọ́n dé ọ̀dọ̀ bàbá imam láti máa sọ wípé àwọn ti dé ọ̀dọ̀ àwọn igun kan nínú àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tí wọ́n jẹ́ àwọn àyímà yẹn ní League Imam Alpha, tí wọ́n sì bá ọ̀pọ̀lọpọ̀ wọn sọ ọ̀rọ̀ tí wọ́n gbọ́rọ̀ látẹnu wọn. Lẹ́yìn ìgbà wọn kú ńbẹ̀, wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wa Ṣọ̀ún kábíyèsí ní ààfin, wọ́n gbọ́rọ̀ lẹ́nu wọn kó tó di pé wọ́n wá sí ọ̀dọ̀ bàbá imam. Ṣùgbọ́n àìmọ̀ tẹ́lẹ̀, àìnímọ̀ sí wípé wọ́n ń bọ̀ wáyìí kò jẹ́ kí bàbá ìmáàmù ó tiẹ̀ lè pe ẹnìkankan wípé tọ̀ á láwọn àlejò. Èyí mú kó ṣe pé bàbá imam nìkan ni wọ́n bá ní ọ́fíìsì pẹ̀lú àwọn tí ó dàbí ẹni pé wọn ò tó nǹkan ní iye tí wọ́n wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ bàbá imam jẹ́ kí wọ́n mọ̀ pé tí wọ́n bá tiẹ̀ fẹ́ rí ìdílé o, ìdílé méjì ni wọ́n ó rí. Ìdílé àkọ́kọ́ ni àwa tí a gbà fún wípé ntí oore tí Ọlọ́run ṣe fún wa tí a dúró tì, tá a wà pẹ̀lú imam, pẹ̀lú àwọn igun kejì nínú ìdílé wa tí wọ́n ń wò wípé ibi tí Ọlọ́run fi oore yìí sí kò dùn máwọn nínú tó, tí wọ́n sì ń fi ẹ̀hónú hàn lọ́wọ́lọ́wọ́, léè tó ṣe wípé ó ń fi hàn pé bóyá àìṣedéédé wà láàrin wa. Tí wọ́n bá rí ọ̀nà méjèèjì láti ṣe ìwádìí. Ṣùgbọ́n fún ìyàlẹ́nu wa láàárọ̀ yìí, a gbọ́ wípé wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wa, ọmọ bàbá wa tí àwọn ò sí pẹ̀lú wa, láti gba oore tí Ọlọ́run ọba ṣe fún wa yìí Ní tọkàntọkàn láti ní ìmánì pẹ̀lú ẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n bá wọn sọ̀rọ̀ tán, àwa bàbá ìmáàmù náà kà wípé tọ̀ báyà bí wọ́n bá kó ń bẹ̀ báwọn ṣe sọ fún wọn, wọ́n wá sí ọ̀dọ̀ wa. Èyí mú kí wọ́n pe àwa kọ̀ọ̀kan, ṣùgbọ́n nígbà tá a fi débí, wọ́n ní wọ́n ti lọ, wọn ò wá sí ọ̀dọ̀ wa. So nípa báyìí, à ń jẹ́ kí gbogbo ayé ó mọ̀ wípé bó tilẹ̀ wípé àjà àìgbọ́ra ẹni yé ni ó wà láàrin wa, ṣùgbọ́n gbogbo ẹni tí ó bá ṣàtúnṣe, ó yẹ kí wọ́n gbọ́ igun kínní, gbọ́ igun kejì. Nípa àwọn tí wọ́n ti lọ rí nípa àwọn League of Imam Alpha, àwọn kan náà wà nílùú tí wọ́n jẹ́ mùsùlùmí léè tó ṣe wípé ó yẹ kí wọ́n ó pè, nítorí wípé nígbà tí Supreme Council for Islamic Affairs tí wọ́n ó pe ìpè fún àti wọ́n gbégbé ìgbìmọ̀ tí ó ṣàtúnṣe dìde, ó ní bí àwọn agun tí wọ́n pè, àwọn agun yìí, àwọn tí wọ́n wá yìí, wọn ò wọ́nà láti rí wa. So nípa báyìí, à ń rọ̀ wọ́n, tó bá need láti jẹ́ pé kí wọ́n rí wa gẹ́gẹ́ bí ètò wọn, à ń retí wọn láti jẹ́ pé kí wọ́n wá bá wa. So Ọlọ́run ọba yóò ṣe àlékún bíbọ̀ àṣírí gbàdúrà fẹ́ni kọ̀ọ̀kan wa, yóò bá ní san wọ́n ní ẹ̀san dáadáa. Ṣùgbọ́n kí n tó lọ, ẹ dákun, ẹ má bínú, mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn ọ̀dọ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ fún àdúrótì tí wọ́n dúró tì wá, tí wọn ò yẹ̀, tí wọn ò sì gbò, tí wọ́n dúró ti tọ́lọ́run ọba lára wa. Ọlọ́run yóò bá ní san wọ́n ní ẹ̀san dáadáa. Islam, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Àtúnṣe tá à ń wá, Ọlọ́run yóò bá ní ṣe, yóò sì bá ní gbé kabi tó dáa. Salamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Alájà.
Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatun. Èmi ni Ajá Mistura ọmọ Kamarudin ọmọ Mabas Ayílára. Mi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ. Ọ̀rọ̀ tí màá kàn sọ látàrí àwọn tí wọ́n wá láti bá wa dá sọ́rọ̀ ìdílé wa àti ìlú wa. Síyàlẹ́nu pé pàjáwìrì náà pè wá láàárọ̀ yìí pé wọ́n náà fẹ́ rí wa. So ìgbà tá a fi dé, àwọn ò bá wọn mọ́. A kàn bá wọn tán ṣe jàgídíjàgan, tán ba gbogbo inú ilé jẹ́, tí wọ́n dẹ̀ sá àwọn ọmọ ọlọ́mọ nísàkúsà. Mo wá ń fi gbogbo àsìkò yìí rọ gbogbo inú ilé pátá, gbogbo ọmọ inú ilé Ayílára pátá, pé kó ní kálukú wa ká kíyèsí ara wa, ká kíyèsí ara, ká gbọ́n tí Ọlọ́run wí fún wa. Àìgbà àgbákò àtàdánwò ni. Ká tiẹ̀ rántí àwọn tó ṣẹlẹ̀ nínú ilé yìí pé wọn ò fi àbòsí, wọn ò fi bẹ̀rẹ̀, tó sì ń jẹ́ ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn ní òrèkóòrè. Torí ìgbà tá a ṣe kínní, ẹ̀yàn ọ̀pọ̀sìn, ẹ̀yàn àyò, ẹ dá gbogbo ẹ̀ pọ̀ bí àṣẹ táwọn bàbá ńlá wa tán ti fi sílẹ̀ kí wọ́n tó jáde láyé ni. Ó wá já sí pé ìgbà tí gbogbo kínní yìí wá yanjú tán, tá a pé ọdún kan ní inú ìlú láwọn tí aláàjọ ń ṣe àjọṣepọ̀ mùsùlùmí nínú Ìsìláàmù, tí wọ́n rí pé ní tá a fà kalẹ̀, àwọn ò rí nírìí ẹni táwọn lè máa kọ̀ǹtúrò. Wọ́n mú àgbákò náà, wọ́n mú un kiri, Ọlọ́run ò gbà fún wọn, tó fi wá di pé wọ́n wá mú àgbákò yìí wọ igun kan ní inú ilé. Mo fẹ́ ká yẹra yín wò torí tọ́lọ́run àti torí tànàbì Muhammad, torí pé alákà kì í fẹ́ kẹ́nìkejì rí ó dé fa. Gbogbo kínní ìṣì ń bà wá ní inú jẹ́, tó jẹ́ ẹ̀dùn ọkàn. Àwọn òkú ọ̀run gan, ẹ̀jẹ̀ kan sùn kan forí lẹ́sùn ká. Inú tí ìmáàmù Yunus Talha Olúṣínà tó gbé wọnú Ògbómọ̀ṣọ́, Ìsìláàmù tó dúró rẹ ni, tí Ìsìláàmù sì dá gbogbo àwọn tá ìsìn lọ́n gan, a bẹ̀rẹ̀ sí sin lọ́n, à ń képa lọ́n. Èyí jáwúrì àti ẹ̀dùn ọkàn. Kí ló wá dé tí wọ́n máa lò wá fógun? Gbogbo Ọlọ́run ní járógùn. Tógun bá dé, gbogbo wa bò la fẹ́ mórí wọ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ láàrí àìmọ̀bí tí ọ̀hẹ́ǹdì sí. Ẹjọ́ gbogbo ọmọlẹ́ Ayílára tilẹ̀ tó kó, èmi fi Ọlọ́run ọba bẹ̀yìn àti ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdènú, ẹ má jẹ́ kínní yìí ó bàjẹ́ lábẹ́ wàhálà wa. Ẹlẹ́ẹ̀fẹ́ ìmáàmù Yunus Talha Olúṣínà, pẹ̀lú wàhálà yìí wọ́n fún wa ní ìmáàmù ààfin. Ẹ gbà fọlọ́run lábẹ́ ẹbẹ̀ náà, ẹ jẹ́ bọ́lá náà máa ṣe tí ń ṣe lọ. Ìdùnnú wa ní, ayọ̀ ọkàn wa ní pé ẹni tí ẹ ti ẹ̀ fà á lẹ̀, ó kájú ẹ̀. Gbogbo ohun tí ń lọ tí ń bọ̀, èmi fi Ọlọ́run ọba àlekí ọlá mo fi gbẹ̀yìn nípa Àrọ́mọdọ́mọ tiwa náà gòkè fa, bọ́ bá gòkè wọn ò ní jábọ́ fa. Mọ̀ ń ṣáà lábì kó dé túra mọ́, gbogbo wa là á sì ń lébi gíga. Ẹni bàtà ń ta lẹ́yìn ẹsẹ̀, Ọlọ́run ọba lẹ́fà. Ẹ jẹ́ àfi ọwọ́ wọnú tilé toko ká gbà fún Ọlọ́run nífà. Èmi bẹ̀yìn ni, mò ń fi àsìkò yìí mo fi ń bẹ̀yìn. Ẹ̀yin ìlú, ẹ má forí wa fàgbọ́n nu ilé wa fa. Ẹ má dákun, ẹ má dákun. Kìí sàwa nìkan lákọ̀ọ́kọ́ jẹ ìmáàmù nú ilé wa. Ẹ dákun, à ń fi àsìkò yìí èmi fi ń rọ̀ yẹn nífa. Ẹ dákun, ànírógun o. Ìlú gbogbo bá ti wọ̀, àlùbáríkà ti kúrò ńbẹ̀ o. Kí la fẹ́ gbà? Kí la fẹ́ gbà? Èmi fi Ọlọ́run ọba àlekí ọlá mo fi bẹ̀yìn, mo fi Mọ́kà Mọ̀dínà mo fi bẹ̀yìn, mo fi Sàfà àti Mọ́rúwà mo fi bẹ̀yìn, mo fi ààyè tí Mùsítẹ̀lífà wà tó ṣe pé gbogbo ẹni tí ń lọ Mọ́kà Mọ̀dínà, Ọlọ́run fi bẹ̀, ó fi ṣe wáàsí fún wa ni. Olówó, ọlọ́lá, ọba ìlú, ọlọ́rọ̀, gbogbo wa bákan náà la jọ rí bí ẹran bẹ̀. Ẹ dákun, mo fi àyè náà mo fi bẹ̀ yín ni. Ẹ dákun, ẹ ṣe sùúrù fà, ẹ má bà ìlú jẹ́, ẹ má mú wa kọlura wa torí tànàbí Muhammad sallallahu alaihi wasallam. Ẹ dákun ni, ẹ dákun. Èmi dúró báyìí, èmi lájà mistura, ọmọ Kamarudin, ọmọ Abbas Àyílára.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa ní ilé Ayílára. Kókó ohun tí message tá a fẹ́ pass ni wọ́n ti sọ yẹn, tí bàbá wa Alhaj Shitu Yusuf Ayílára tí wọ́n ti sọ pé àwọn tí wọ́n wá, wọ́n rí gbogbo ọmọ ilé Ayílára, igun kan ni wọ́n rí. So a sì dá tí wọ́n bá lè padà wá láti wá rí igun míì, igun kejì, kí wọ́n sì sọ fún wa pé àwọn ń bọ̀ níjọ́ báyìí. Bí wọ́n bá sọ fún wa pé àwọn ń bọ̀, kódà kì í ṣàwọn tí ẹ rí ńlẹ̀ yìí nìkan lẹ́ẹ̀rí, torí pààrán ni sí gbogbo àwọn míì tó yẹ kí wọ́n pàdé tí wọ́n bá. So torí ẹ̀, mo kí àwọn tí wọ́n wá púpọ̀. Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san dáadáa. Lóòótọ́ láàárọ̀ yìí mo send message sí wọn wípé tí wọ́n bá ti kúrò lọ́dọ̀ àwọn fámìlì wa tí wọ́n lọ yẹn, onígun àkọ́kọ́ tí wọ́n lọ, kí wọ́n máa bọ̀ lọ́dọ̀ tiwa náà. Mo sì mọ̀ pé kì í ṣe pé wọn ò fẹ́ wá, ṣùgbọ́n wọ́n ti wà lórí ìrìn àjò ti pẹ́, ó ti ẹ mọ̀ pé gbogbo èèyàn náà ni wá. So bóyá ara ti ṣe bákan ni wọ́n fi lọ, kì í ṣe pé kò wù wọ́n láti rí wa. Ní tí mo tún fẹ́ fi rinlẹ̀ fún wọn àti fún gbogbo àwa táwọn wò wá ni pé inú ilé Ayílára la wà yìí nísàlẹ̀ Àfọ̀n. Àwọn tí wọ́n wá yẹn, àwọn tí tẹ́ ẹ rí yẹn, àwọn tí wọ́n rí lákọ̀ọ́kọ́ yẹn náà, inú ilé Ayílára nísàlẹ̀ Àfọ̀n náà ni wọ́n ti rí wa. Kálukú nínú ilé ló ní ìkángun tiẹ̀. Ìkángun tiwọn òun lẹ ti lọ rí wọn yẹn. Ìkángun ti wà nínú ilé Ayílára, ibẹ̀ la wà yìí nísàlẹ̀ Àfọ̀n yẹn kan náà la wà tí ó yàtọ̀ síra wọn. Wọ́n wà lẹ́ẹ̀dẹ̀ wọn, àwa náà wà lẹ́ẹ̀dẹ̀ wa. Ẹ̀ẹ́dẹ̀ yẹn sì ní ọmọ inú ilé kan náà ni wá. Sọ bó ṣe rí nìyẹn. Mo kí gbogbo wa lápapọ̀, Ọlọ́run kó má ṣàìbá wa san yín lẹ́san olóore. Mo sì kí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ mo ṣe sọ fún wọn náà fáwọn tán wá lórí fóònù wípé tó bá ṣe pa mọ̀ pé wọ́n ń bọ̀ ni, kì í ṣèwọ̀nba àwọn tí wọ́n ní wọ́n rí lánàá yẹn tí wọ́n lọ rí ní yídì general, kì í ṣàwọn yẹn nìkan ni mùsùlùmí ìlú. Kódà àwọn àgbààgbà mùsùlùmí ìlú ò sínú wọn. Tá a bá mọ̀ pé wọ́n ń bọ̀ ni, wọ́n á rí gbogbo mùsùlùmí ìlú àtàwọn àgbààgbà mùsùlùmí ìlú tí wọ́n á gbọ́rọ̀ lẹ́nu wọn. Sọ kí wọ́n tó lọ. Tí wọ́n bá ti sọ fún wa sìn pé àwọn ń bọ̀ ńjọ́ míì, ẹ̀hẹ́n, kán mọ̀ pé wọ́n á rí igun Ayílára tí wọ́n tí ì rí, wọ́n á sì rí igun àwọn mùsùlùmí tí wọ́n tí ì rí, kí wọ́n lè gbọ́ ọ̀rọ̀ yẹn lọ́tùn lósì, kí wọ́n lè bá a mọ èyí tí wọ́n fẹ́ ṣe. Ọba Alekiola tọ́ wọn sọ́nà. Látòrí bàbá wa tí wọ́n jẹ́ President General, League of Imams and Alfa, Yorùbá Land, Edo Delta, bàbá wa Ìmáàmù Èkìtì, Ọlọ́run kó má ṣàbíyárí wọn pẹ́. Bàbá wa Ìmáàmù Ọ̀wọ̀ tí wọ́n jẹ́ Secretary General, Ọlọ́run kó bá dúró ti àwọn náà. Bàbá wa Ìmáàmù gbogbo Ẹ̀gbá tí wọ́n jẹ́ Ìmáàmù Ògùn State, a kí àwọn náà. Bàbá wa Ìmáàmù Òṣogbo tí wọ́n jẹ́ Ìmáàmù Ọ̀ṣun State, a kí wọn. Bàbá wa Ìmáàmù Lagos State, a kí wọn. Bàbá wa Ìmáàmù Ondo State, a kí wọn.
Bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn tí wọ́n jẹ́ ìmáàmù àgbà fún gbogbo Ọ̀yọ́ State, a kí wọn. Bàbá wa Mudirul Markaz Habibulai Adam Dolali Ilori, a kí àwọn náà. Àwọn tí mo dákọ̀ yìí, àwọn ni wọ́n gbé àwọn ọkọ̀ yìí dìde láti wá ṣe iṣẹ́ tí wọ́n ṣe yìí. Ọlọ́run kó má ṣe bá wa san wọ́n lẹ́san olóore. Gbogbo àwọn bàbá yìí, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Àwọn tí wọ́n wá yìí, wọ́n ṣe dáadáa, wọ́n gbìyànjú níwọ̀nba tí ìkápá wọn mọ, ṣùgbọ́n a rọ̀ wọ́n lẹ́ẹ̀kan sí i kí wọ́n gbìyànjú láti padà wá sÓgbómọ̀ṣọ́ láti wá rí àwọn ogun tí wọ́n tí ì rí ní Muslim community àtàwọn ogun tí wọ́n tí ì rí nínú ilé Ayílára, kí ọ̀rọ̀ yẹn kó lè bá a yé wọn dáadáa. Ọba àlékè ọlá ò ní da Ògbómọ̀ṣọ́ rú. Bàbá wa ọba kábíyèsí Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, àdúrà mi fún wọn ni pé Ògbómọ̀ṣọ́ ò ní dàrú lásìkò tiwọn. Ọgbọ́n, ìmọ̀, òye tí wọ́n fi tó, Ọlọ́run kó má ṣàbá jogún ẹ̀ fún wọn. Gẹ́gẹ́ báwọn tí wọ́n wí bí wọ́n ṣe fún mi nímọ̀ràn lánàá tí mo sì rí kó dáa, mo tún fi àsìkò yìí bẹ̀ wọ́n lẹ́ẹ̀kan sí i. Inú ilé Ayílára la wà yìí tí mo ti ń bẹ̀ wọ́n yìí. Gbogbo àwọn fámìlì wa náà lájọ jókòó tá a jọ ń bẹ̀ wọ́n yìí pé kí kábíyèsí kí wọ́n má bínú. Gbogbo ẹni tó lè wù kó ṣe tí ó ń bí wọn nú, kí wọ́n fọwọ́ wọ́nú. Ọmọ ní gbogbo wa jẹ́ sí wọn. Tí bàbá bá pè wá ní ìsìn pé ó yá ìmáàmù, ẹ lọ pè wá, ẹni kọ́ máa bọ̀ láàfin, kí n mò ń dúró ṣe, á lọ bá wọn náà ní gbogbo wa á sì lọ bẹ̀ láti lọ bẹ̀ wọ́n. Kábíyèsí, lẹ́ẹ̀kan sí, ẹ má bínú. Ọlọ́run kó má ṣàbọ̀ wá dúró tì í. Subahana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Ọ̀yà.
Ẹjá wọ̀ ṣáájú náà. Àwọn jẹ́ mọ̀ wọ́n kọ́ wà.
Wọ́n ń bọ̀ náà ní sí sùúrù ọkùnrin.
The same family house tí wọ́n ti ṣe ẹni tánà ẹ̀sìn. Tàbí bàbá àwọn Ayílára ìpàgọ́ méjì. Ilé kú òun ṣé wà kú òní. Ah. The same family house tí wọ́n ti ṣe prógámù ní ìsìn náà la wà yìí.
Ilé Ayílára ń sàlẹ̀ Àfọ̀n la wà yìí.
Ilé Ayílára ń sàlẹ̀ Àfọ̀n.
Sàlẹ̀ Àfọ̀n la wà. Níbi tí àwọn rọ́bítà wá, gbogbo Ẹdó and Delta tí wọ́n ti wá interfere àwọn igun Ayílára kan. Àwọn Ayílára gun kejì, bàbá ìmáàmù àgbà sì wà pẹ̀lú wa níbí. Àwọn wọ́n ní àdòdò bàbá ìmáàmù, bàbá ìmáàmù náà jáde. Àwọn ìdílé Ayílára ló ń jáde bọ̀ lẹ́rí tí wọ́n tú jáde nínú ilé yẹn. Ibi tí àwọn rọ́bítà wà lẹ́ẹ̀kan tí mo yọjú sí àwọn igun kejì ilé Ayílára, ibẹ̀ náà la wà yìí. Agboolé Ayílára níbi tá a wà yìí.
Ìdílé bàbá máàmù ni wọ́n jáde lọ.
Bàbá ìmáàmù náà ló jáde yìí, bàbá ìmáàmù ní ń bọ̀ yìí. Àwọn Muslim youth ló tẹ̀lé bàbá ìmáàmù lẹ́yìn o. Àwọn ìdílé Ayílára ló wà wájú tí wọ́n ń jáde, tí wọ́n wà wájú bàbá ìmáàmù. Àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tí igun rọ́bítà tí mo wà. Àwọn Àwọn ìdílé Ayílára ní ń bọ̀ yìí, agboolé Ayílára náà la sì wà.
Àwọn bàbá sókè ń bí. Ọ̀gá ẹ̀rí bá wọn pé kí ṣe ìkangun kan, ìkangun tó pọ̀, ìkangun méjì ni. Àwọn ìkangun kan lẹ rí, àwọn ìkangun kan náà ń dúró inú the same family house wọ́n wá ní ìsìn náà lélẹ́yìí.
Ẹ bá a sọ títì yẹn, ibi tí àwọn Rọ́bìtà páàkì sílẹ̀.
Ẹ ti rí. Bí wọ́n páàkì sí ni.
Ẹ ilé Ayílára náà la sì wà, ojú títì náà páàkì.
Bàbá ìmáàmù ni.
Àlọ́ rẹ́ǹtì.
Orí kọ́ mọ́ di pé wọ́n lọ lólé kan. Ẹ ṣe wọ́n jẹ. Ní tí àwọn ilé Ayílára kejì ń sọ ni pé bí àwọn tí ń ṣe ní ẹ̀tọ́ láti lè sọ̀rọ̀, láti lè defend ara wọn, ó ní pé àwọn náà fẹ́ sọ̀rọ̀ tán kí àwọn bàbá wa rábítà tí wọ́n wá sílùú Ògbómọ̀ṣọ́ kí wọ́n padà wá. Àwọn mùsùlùmí tí wọ́n rí lánàá, àwọn míì náà ń bẹ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n á pè wọ́n. Gbogbo àwọn èèyàn náà nígbà tí wọ́n bá fẹ́ wá, tí wọ́n bá ti sọ, gbogbo wọn náà ni wọ́n yọjú tí wọ́n sì rí.
Ẹ agboolé Ayílára náà la sì wà, ibi tí àwọn rọ́bìtà páàkì mọ́tò sí. Ẹ bá fídíò ìkángun, ìkángun ní ìkángun tí wọ́n ti bá àwọn rọ́bìtà sí, ẹ bá fídíò ìkángun rẹ̀.
Ìkángun tí wọ́n.
Ìkángun tí àwọn tí rọ́bìtà wa bá ṣe, ìkángun kínní, ìkángun láílára, ìkángun táwọn rọ́bìtà tí wá bá wọn ṣe mítìnì, agboolé Ayílára la sì wà. Àlọ́ rẹ́ǹtì mẹ́kan, ilé Ayílára láti lẹ́tìrì tá àti gbogbo àti jáde yẹn, agboolé Ayílára la sì wà. Ibi tí àwọn rọ́bìtà páàkì mọ́tò wọn sí lélẹ̀, orí títì ilé Ayílára náà la wà yìí. Kò sẹ́ni ẹ̀ka tó rẹ́ǹtì ẹnìkan, igun kan mọ́rí mi tí ìrígun kejì. Àwa igun kejì náà ti respect wọn pé kí wọ́n wá sí ọ̀dọ̀ wa, kí wọ́n wá gbọ́rọ̀ lẹ́nu wa. Ẹ ṣé. Àwọn èèyàn ló ń pariwo ṣéwù yìí. A lọ rẹ́ǹtì èèyàn, ẹ bá fídíò wọn lọ́ọ̀kan, àwọn èèyàn nìyẹn. Ìgbà tí àwọn èèyàn rí pé àwọn ará àdúgbò pé àbá ìmáàmù jáde nínú ilé Ayílára, àwọn èèyàn tú jáde máa ń kí wọn, máa ń kí àbá ìmáàmù. Ìgbà tí àwọn èèyàn rí pé àbá ìmáàmù jáde, tí wọ́n jáde nílé igbó agboolé Ayílára, làwọn èèyàn ń kí wọn. Àwọn èèyàn ní lórí títí wọ́n jáde tí wọ́n ń kí àbá ìmáàmù, tí wọ́n ń pariwo séwù yẹn. Àwọn èèyàn ní pariwo séwù yẹn nígbà tí wọ́n rí pé àbá ìmáàmù jáde tí wọ́n rìn ẹsẹ̀ lọ sí masjid ní ọjà Agbó. Ìsàlẹ̀ àfọ́nà láti wà, a sì kúrò ní agboolé Ayílára ni, a sì kúrò lágboolé Ayílára ni, a sì ń lọ sí ọjà Agbó. Bàbá ìmáàmù rinṣẹ̀ lọ sí ọjà Agbó. Àwọn èèyàn náà ń kí ṣéwù yẹn. Ẹ wo àwọn èèyàn ní kí ṣéwù yẹn. Ìlú Fẹ́mi lóye ṣéwù, ọ̀tẹ̀ àtẹnujẹ ni wọ́n bá ká. Ìlú Fẹ́mi lóye ni. Ọkọ àwọn èèyàn ní kí ṣéwù yẹn, ẹ ti rí ìlú àwọn èèyàn nífẹ̀ẹ́ ṣéwù ní ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ àwọn èèyàn ní jáde tí ń kí wọn yẹn. Ìsàlẹ̀ àfẹ́rẹ́ láti wà, à ń lọ sí mọ́sídìí ọjà Gbó. Bàbá ìmáàmù orin ẹsẹ̀ lọ sí mọ́sídìí, ìsàlẹ̀ àfẹ́ láti wà. Àwa ìdílé Ayílára náà la tẹ̀lé bàbá ìmáàmù yìí. Ìsàlẹ̀ àfẹ́rẹ́ láti wà.
Ìlú Fẹ́mi lóyè ni mọ́, ìlú Fẹ́mi lóyè ni wọ́n. Wàláhù yá sí mọ́kàmínà náà. Àwọn èèyàn ní Twitter jẹ́ kí sẹ́wù tí máa ń jáde ní ilé sílé tí máa ń kí sẹ́wù. Àwọn èèyàn ní tú jáde, wa alaikum salam. Àwọn èèyàn ní kí sẹ́wù yẹn. Táwọn kan bá ń parọ́ pé àwọn kan ní minority ni wọ́n, majority làwọn tó ní bàbá mọ̀. Ìlú Fẹ́mi lóyè ni, ìlú Fẹ́mi lóyè, ìlú Fẹ́mi lóyè ni, ìlú Fẹ́mi lóyè àbá imam. A ti wà ní àdúgbò ọjà gbó báyìí, a ti fẹ́ dé masjid, a ti fẹ́ dé masjid ọjà gbó, a ti fẹ́ dé masjid ọjà gbó. A ti fẹ́ dé masjid ọjà gbó báyìí, a ti wà ní àràǹdí ọjà gbó, à ń lọ sí Central Mosque ọjà gbó àti àbá ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ìlú Fẹ́mi lóyè wà, Imam Tolhat Yunus Olúṣínà Ayílára second. A ti wà ní àgbègbè town hall báyìí, a ti dé town hall ní àgbègbè ọjà gbó, à ń lọ sí Central Mosque ọjà gbó, Central Mosque ọjà gbó là ń lọ. A ti wà ní agbègbè town hall ọjà gbó báyìí, à ń lọ sí ọjà gbó Central Mosque pẹ̀lú bàbá ìmáàmù àgbà ìlú Fẹ́mi lóyè wà. Bàbá ìmáàmù máa ń kírun, bàbá ìmáàmù máa ń kírun. Ẹ wò àwọn èèyàn ní kí bàbá ìmáàmù ìlú Fẹ́mi lóyè. Àmín, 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 àmín. Àwọn tí ń bínú minority ni wọ́n. Àwọn èèyàn ní kí sẹ́wọ́n. A ti wà ní agbègbè táwọn ọlọ́jà gbó báyìí, a wà ní agbègbè táwọn ọlọ́jà gbó. Ah, no. Àwọn èèyàn ní kí àbá ìmáàmù. Àwọn èèyàn a ti wà ní ọjà gbó báyìí, níbi ọjà tó wà ní ẹ̀gbẹ́ Central Mosque ọjà gbó, ibẹ̀ la dé báyìí. Àwọn èèyàn ní kí bàbá ìmáàmù yẹn, àwọn èèyàn ní kí bàbá ìmáàmù yẹn lọ́jà gbó. Ìlú Fẹ́mi lóyè ní bàbá ìmáàmù. Abẹ́ àwọn tí ń bínú kí mọ́ kọ́lọ̀ bá rọ̀ wọ́n lọ́kàn. Ìlú Fẹ́mi lóyè bàbá ìmáàmù. Àwọn Haúsá ní kí bàbá ìmáàmù yẹn, àwọn Haúsá ní kí bàbá ìmáàmù yẹn, àwọn Haúsá ọjà gbó tí wọ́n ń ta nǹkan ní ọjà gbó, àmọ́ kí bàbá ìmáàmù yẹn. Amina, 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 amina. Àwọn Haúsá ní kí bàbá ìmáàmù yẹn, àwọn Haúsá tó ń ta ọjà ní ọjà gbó. Àwọn ìyá lọ́jà, àwọn ará ọjà ló ń kí bàbá ìmáàmù àgbà yẹn. A ti wà ní agbègbè mọ́ṣáláṣí ọjà gbó báyìí. Àbá ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́.
Yàrá òyà tó ti pariwo lọ́ọ̀kan.
Àbá ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ ní ẹ Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, Imam Dr. Tọ́lá Yunus Olúṣínà Ayélujára second. Àti dé àti àwọn ìyá tó ń ta mọ́ kí àbá ìmáàmù yẹn. Àwọn ẹlẹ́ran kí àbá ìmáàmù. A ti wà níwájú Central Mosque ọjà gbó. A wà níwájú Central Mosque ọjà gbó báyìí. A ti wà ní sáré níwájú mọ́sídìí ọjà gbó.
Ní ọjà gbó wájú mọ́ṣáláṣí la wà báyìí, a ti fẹ́ wọnú mọ́ṣáláṣí. A ti fẹ́ wọnú mọ́ṣáláṣí báyìí. Àti mọ́ṣáláṣí ọjà gbó la wọ̀ lọ báyìí. A ti wọnú Central Mosque báyìí láti ìsàlẹ̀ Àfọ̀n láti ń bọ̀ láti láìlára sàlẹ̀ Àfọ̀n. Bàbá àwọn ti wọnú mọ́ṣáláṣí báyìí pẹ̀lú àwọn ìdílé Ayílára àtàwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́. A ti wà ní Central Mosque báyìí, a wà ní Central Mosque ọjà gbó, Central Mosque ọjà gbó la wà báyìí.
Láti family house àti ẹtí rí báwọn. Gbogbo èèyàn ló máa lé o, gbogbo ẹni bá lè sọpọ́ọ̀tì máàmù ẹ wà family house yìí lè máa. Àbá ìmáàmù fẹ́ ṣe àwọn sálù ọmọ ẹgbẹ́ òkè máa ń gbèrún tó lọ. Alága Arátìbí, alága Arátìbí, ẹni program kan láìpẹ́ yìí, ẹ wá sọ fáwọn èèyàn o. Orí pé wíwà pé ẹni program kan láìpẹ́ yìí, ẹ sọ fáwọn èèyàn tẹ́ fẹ́ ṣe mẹ́ ìjọ, ẹ mú, ẹ sọ déètì, ẹ sọ gbogbo ẹ̀ tẹ́ fẹ́ ṣe.
So a fẹ́ ṣe 30 years anniversary tí a dá ilé kéwú sílẹ̀. So a ṣe wàlímà fáwọn ọmọ, a sì fún yẹn, a fáwọn yẹn joyè, a sì fáwọn yẹn láwọ̀d.
Ní abẹ́ bàbá wa.
Lọ́ndà bàbá wa, the grand chief imam of Ògbómọ̀ṣọ́ land, bàbá náà ló ní ìjókòó.
Ẹ bàbá náà wà lórí ìjókòó. Ẹ ṣe mọ kàfẹ́, ẹ sọ déètì fáwọn èèyàn tó bá fẹ́ wá.
On the 15 December.
December.
2024.
Ẹ ti gbọ́, ẹ tó bá fẹ́ wálé, àwọn yóò ṣẹ̀ tí máa wálé ọdún.
Mashallah.
الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله.
Àmọ̀tẹ́kùn.
الله أكبر. الله أكبر. ربنا ولك الحمد. الله أكبر.
الله أكبر. اللهم ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. اللهم ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. اللهم ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر.
Allahu Akbar.
الله أكبر. السلام عليكم.
Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bàbá wa Alhaji Dr. Tọ́lẹ́àtì Yunus Olùsínà Ayélára kejì. Wọ́n ní àdúgbò Ọlọ́run. Ọlọ́run tó fún wa ní ìran ayélujára ní jàmáà nírọ̀rùn. Ọlọ́run gbà níjọ́sìn fún wa. Eléyìí tí a kí lónìí. Bàbá wa ìmáàmù àgbà wọ́n ní kọ́lọ̀ ọkọ́ mọ́ ṣe ní àtìmọ́ fún wa. Èrè ń jẹ́ tí ń bẹ́ẹ̀ táyọ́tà ìkìyàmà kọ́lọ̀ mọ́ fi dúró ẹnì kankan wa.
Àlásàrì.
Àlásàrì.
Magaribi.
Magaribi.
Àti ìṣáì.
Àti ìṣáì.
Tá à ń wò.
Tá ń wò.
Ọlọ́run jẹ́ ọba wa dáadáa.
Ọlọ́run jẹ́ ọba wa dáadáa.
Ọmọ wa fi tòní ìṣàkímọ̀ fún.
Ọlọ́run má fi tòní ìsì àkímọ́ fún wa.
Gbogbo bùkátà kálukú wa.
Gbogbo bùkátà kálukú wa.
Ọlọ́run jẹ́ ó bíyá.
Ọlọ́run jẹ́ ó bí yá.
Gbogbo èròǹgbà wa.
Gbogbo èròǹgbà wa.
Ọlọ́run jẹ́ ó ṣẹ.
Ọlọ́run jẹ́ ó ṣẹ.
Ní tá à ń fẹ́.
Níta ń fẹ́.
Ní kọ́lọ̀ máa ṣe fún.
Ní kọ́lọ̀ kọ́ máa ṣe fún wa.
Ní tá à fẹ́ láì.
Níta àfẹ́ láì dáa.
Ọlọ́run máa fi ṣe sàárà fún.
Ọlọ́run fi ṣe sàárà fún wa.
La ilaha illallah.
Ọlọ́lá ilaha illallah.
Mo kí gbogbo wa.
Bàbá wa ìmáàmù àgbà wọ́n láwọn kí gbogbo wa.
Pé a kú àdúrótì.
Nípa kú àdúrótì.
Kì í ṣèmi lẹ̀ ń dúró tì.
Bàbá ìmáàmù ní kìí sọ àwọn ilẹ̀ ń dúró tì.
Ọlọ́run bá lékè ọlá.
Ọlọ́run bá lékè ọlá.
Tó gbéṣẹ́ ẹ̀ kalẹ̀.
Tó gbé iṣẹ́ rẹ̀ kalẹ̀.
Náà lẹ̀ ń dúró tì.
Iná ilẹ̀ ń dúró tì.
Ọlọ́run kó má ṣàbà san ilẹ̀
Ọlọ́ba ní san kálukú lẹ́san rẹ̀.
Gbogbo àwọn ẹbí wa nílẹ̀ Ayílára.
Gbogbo àwọn ẹbí wa nílẹ̀ Ayílára.
Àtàwọn tínú ń bí.
Àtàwọn tínú ń bí.
Àtàwọn tínú ò bí.
Àtàwọn tínú ò bí.
Ọlọ́run má dalé wa rú.
Ọlọ́run má dalé wa rú. Àmín.
Ilé Ayílára.
Ilé Ayílára.
Ilé àlùbáríkà ni.
Ilé àlùbáríkà ni.
Ọlọ́run má sọ di ilé ogun.
Ọlọ́run má sọ di ilé ogun.
Má sọ di ilé ọ̀tẹ̀.
Ọlọ́run má sọ di ilé ọ̀tẹ̀.
Gbogbo àwọn bàbá wa.
Gbogbo àwọn bàbá wa.
Tí wọ́n ṣẹ̀ wálẹ̀.
Tí wọ́n ṣẹ̀ wálẹ̀ ilé Ayílára.
Lánàá.
Lánàá.
Bàbá dáadáa.
Bàbá dáadáa ni wọ́n.
Gbogbo yejú wọn.
Gbogbo yejú wọn.
Ọlọ́run má ṣàbà foríjì.
Ọlọ́run bá ní foríjì wọn. Àmín.
Àwọn bàbá wa tí wọ́n kú ń bẹ̀ ní.
Àwọn bàbá wa tán kú ń bẹ̀ ní ìsìn.
Àìgbọ́ra ẹni yé tí ń bẹ ń bẹ̀.
Àìgbọ́ra ẹni yé tí ń bẹ ń bẹ̀.
Ọlọ́run má ṣàbà wa mú kú.
Ọlọ́run bá ní mú kú o.
Ìfẹ́.
Ìfẹ́.
Ìṣọ̀kan.
Ìṣọ̀kan.
Ọlọ́run bá wa fi sínú.
Ọlọ́run bá ní fi sílẹ̀ Ayílára wa.
Ọ̀làlá ilá
Ọ̀làlá ilaha illallah.
Àti gùn kínní.
Àti gùn kínní.
Àti gùn kejì.
Àti gùn kejì.
Ọmọ bàbá kan náà ni wá.
Ọmọ bàbá kan náà ní gbogbo wa.
Ọba àlekè ọlá kó má ṣàyè rẹ̀ wa pọ̀.
Ọba àlékè ọlá kọ́mọ́sàrá rẹ̀ wa pọ̀.
Wala ilaha.
Ọ̀làlá ilaha illallah.
Wala hawla.
Ọ̀làlá hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Gbogbo ilé tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́.
Gbogbo orun létí ń bẹ l'Ógbómọ̀ṣọ́.
Ọlọ́mọdé ó bàjẹ́.
Ọlọ́mọdé ó bàjẹ́.
Ọlọ́mọdé ó dàrú.
Ọlọ́mọdé ó dàrú.
Ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀.
Ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀.
Ọlọ́mọdé ó bàjẹ́.
Ọlọ́mọdé ó bàjẹ́.
Ọlọ́mọdé ó dàrú.
Ọlọ́mọdé ó dàrú.
Bàbá wa ọba Ghandi.
Bàbá wa ọba Ghandi.
Àfọlábí.
Àfọlábí.
Ọláoyè.
Ọláoyè.
Òrùmọgẹ́gẹ́ kẹta.
Òrùmọgẹ́gẹ́ kẹta.
Ọlọ́run kó máa bá wa tọ́ wọn sọ́nà.
Ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà.
Ìgbésẹ̀ tí wọ́n gbé.
Ìgbésẹ̀ tí wọ́n gbé.
Tí ó bà nǹkan jẹ́.
Tí ó bà nǹkan jẹ́.
Ọlọ́run má jẹ́ wọ́n gbé.
Ọlọ́run má jẹ́ wọ́n gbé láéláé.
Gbogbo ìgbésẹ̀ tí wọ́n máa gbé.
Gbogbo ìgbésẹ̀ tí wọ́n máa gbé.
Tálàáfíà ó fi wà.
Tálàáfíà ó fi máa wà.
Tí ìdàgbàsókè ó fi wà.
Tí ìdàgbàsókè ó fi máa wà.
Ọlọ́run kó má ṣe máa bá tọ́.
Ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà.
Àmín. Gbogbo ẹ̀mí.
Gbogbo ẹ̀mí.
Àlàáfíà.
Àlàáfíà.
Ọlọ́run ṣàbàdì.
Ọlọ́run bá ní jogún rẹ̀ fún wọn.
Gbogbo àwọn olóyè wọn.
Gbogbo àwọn olóyè wọn.
Ọlọ́run má ṣì wọ́n darí.
Ọlọ́run má ṣì wọ́n darí.
Ìsìláàmù Ògbómọ̀ṣọ́.
Ìsìláàmù Ògbómọ̀ṣọ́.
Èyí tí ń lọ wájú.
Èyí tí ń lọ wájú.
Ọlọ́run má fà sẹ́yìn.
Ọlọ́run má fà sẹ́yìn. Àmín.
La ilaha illallah.
Ọlọ́lá ilaha illallah.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ọlọ́run kó má ṣàbọ̀ wá dúró.
Alhaj Dr. Tọ́lẹ́àtù Yunus Olúsínà Alára kejì, ọlọ́ba ni máa dúró tì wọ́n. Ọlọ́lá ilaha illallah.
Ọlọ́mọdé mi ní òṣìṣẹ́.
Ọlọ́mọdé yìí náà ó sì ṣe.
Má jẹ́ ń ṣì sọ.
Ọlọ́mọdé ẹ sì sọ.
Má jẹ́ ń ṣì rìn.
Ọlọ́mọdé ẹ sì rìn.
Má jẹ́ ń ṣì jẹ.
Ọlọ́mọdé ẹ sì jẹ.
Má jẹ́ ń ṣì mú.
Má jẹ́ ẹ sì mú.
Gbogbo òde tí ń lọ tí ì ní dé.
Gbogbo òde tí bàbá ìmáàmù ọlọ tí wọn ò ní dé.
Ọlọ́mọdé ń lọ.
Ọlọ́mọdé wọn ò lè lọ. Ọlọ́lá ilaha illallah.
Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí.
Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí.
Tí ń bá ń kádùn bọ̀.
Tí bá ń ká ọdún bọ̀.
Ẹ lákèésí ni.
Wọ́n ní àlákìyèsí ni.
Yìí máa rí bẹ́ẹ̀.
Wọ́n ní máa rí bẹ́ẹ̀. Allahu Akbar. Allahu Akbar.
Nígbà tí ó kádùn àkọ́kọ́.
Nígbà tí ó ka ọdún àkọ́kọ́.
Ó rí báyìí náà.
Wọ́n lórí báyìí náà.
Ariwo pọ̀.
Ariwo pọ̀.
Ó tún lọlẹ̀.
Ó tún lọlẹ̀.
Nígbà tí ó kọdún.
Nígbà tí ó pọ̀ ọdún ẹ̀kejì.
Ariwo pọ̀.
Ariwo tó pọ̀.
Ó tún lọlẹ̀.
Ó tún lọlẹ̀.
Ó tún fẹ́ pọ́dún kẹta.
Ó tún fẹ́ pọ́dún kẹta nu.
Ó fẹ́ pọ́dún kẹta.
Ó tún fẹ́ pé ọdún kẹta nu.
Bàbá òní lọ́jọ́ karùn-ún.
Òní ni ọjọ́ karùn-ún.
Oṣù kọkànlá.
Oṣù kọkànlá.
Ó kùjọ́ 7 lónìí.
Ó kùjọ́ 7 lónìí.
Tí ó fi pé ọdún mẹ́ta.
Tí ó fi pé ọdún 3.
Déédéé.
Déédéé.
Tí mo di ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Táwọn di ìmọ̀ tí bàbá wa di ìmáàmù ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣe.
11/11.
11/11.
Náà ní ọ̀pọ̀ ọdún 3.
Náà ní ó pé ọdún 3.
11 11.
11 11.
Ní ọ̀pọ̀ ọdún So ẹ rí i pé nídàáyé ọdún tó lọ.
Ní ó pé ọdún 3. Wọ́n ní déédéé sí ọdún tó lọ.
Ẹ rí i pé ariwo pọ̀ báyìí.
Wọ́n láriwo pọ̀ báyìí náà.
Ariwo pé ọdún ti fẹ́ pé.
Ariwo pé ọdún fẹ́ pé nu.
Òun náà nù.
Òun náà tún lè yún.
So ẹ rí i pé ńgbà ọdún bá pé Tá a sọdún 3 Á tún sinmi.
Níwọ̀n ọdún bá pé nìsín. Tá a sọdún 3 kọjá. Wọ́n látún sinmi. Ẹ̀ ní rí wàhálà wàhálà àmì àmì.
Ṣùgbọ́n lẹ́yìn ọdún kẹta.
Lẹ́yìn ọdún kẹtẹ yìí.
Àní gbáriwo.
Àní gbáriwo wàhálà kankan mọ́. Àmì.
Gbogbo ó lòdò.
Gbogbo ẹ̀ ó lòdò.
Tí ó lọ mú.
Tí ó lọ mú mi.
11 11.
11 11 náà.
Ọlọ́run jẹ́ ó kò bá wa láyé.
Ọlọ́run jẹ́ ó kò bá wa láyé, àmì.
Ó kù ọjọ́ 7.
Ó kù ọjọ́ 7.
Mọ́jẹ̀ wọn ó ṣe lẹ́yìn mi.
Mọ́jẹ̀ wọn ó ṣe lẹ́yìn bàbá wa ìmáàmù o. Mọ́jẹ̀ wọn ó ṣe lẹ́yìn gbogbo wa náà. Àmín.
Ọlọ́run jẹ́ àjọ péjú.
Ọlọ́run jẹ́ àjọ péjú ṣe.
Ọlọ́run jẹ́ àjọ péjú ṣe.
Ọlọ́run jẹ́ àjọ péjú ṣe.
Mo fẹ́ ṣe convocation.
Àwọn náà fẹ́ ṣe convocation kan.
PhD.
PhD.
Ní Yunifásitì Ayẹyẹ ìgboyè dókítà.
Ní Yunifásitì Ìbàdàn. Ayẹyẹ ìgboyè dókítà bàbá wa.
So ń bọ̀ lọ́nà.
Wọ́n ní ń bọ̀ lọ́nà. Wọ́n ní jò ní.
Ẹ rí pé àgbọ́dọ̀ bínú bá ariwo bá pọ̀.
Wọ́n ní àgbọ́dọ̀ bínú táriwo bá pọ̀.
Àgbọ́dọ̀ bínú Àgbọ́dọ̀ bínú bá dánwò bá pọ̀.
Nǹkan dáadáa ní bẹ́ẹ̀ wájú yìí. Àgbọ́dọ̀ bínú tí àdánwò bá pọ̀.
Sùúrù láṣẹ.
Sùúrù láṣẹ.
Torí pé oore yẹn náà pọ̀.
Oore yẹn náà pọ̀. Allahu Akbar.
Bí wàhálà ti tó.
Bí wàhálà ti tó.
Ẹni tí ò kó wàhálà kankan.
Ẹni tí ò kó wàhálà kankan.
Tí ò kò dààmú Ó mọ bó ṣe nira tó àti gba PhD.
Tí ò kò dààmú kankan. Ọmọ bó ṣe nira tó láti gba PhD.
Ó mọ bó ṣe le tó.
Ọmọ bó ṣe le tó.
Ẹni tí ò sínú wàhálà.
Ẹni tí ò sínú wàhálà kankan.
Tí ò sínú ìdààmú.
Tí ò sínú ìdààmú.
Tí ò sínú inú fu.
Tí ò sínú Inú fu.
Àyàfu.
Àyàfu.
Tí ò sí.
Tí ò sí mbẹ̀.
Kò rọrùn láti gba
Kò rọrùn láti gba PhD.
Ẹlòmíì débẹ̀.
Ẹlòmíì débẹ̀.
Ó sákò mbẹ̀.
Ó sákò mbẹ̀.
Ọlọ́dún 10 ń bẹ.
Ọlọ́dún 10 ń bẹ.
Ọlọ́dún kódà ọlọ́dún 12 ń bẹ.
Ọlọ́dún 12 bẹ tí ò tí ì rí gbà.
Ẹlòmíì fi ṣe.
Ẹlòmíì fi ṣe.
Ẹlòmíì ò tún yọrí ẹ̀.
Ẹlòmíì ò tún yọrí ẹ̀.
Èmi wá ṣe.
Bàbá wa ìmáàmù àgbà wá ṣe.
Ní dèdè iye ọdún tá a fi ṣe.
Ní dèdè iye ọdún tá a fi máa ṣe.
Tí ò dín.
Tí ò dín.
Tí ò lé.
Tí ò sì lé.
Tí èsè pé bóyá ó pọ̀ rẹ́rẹ́.
Tí èsè pọ̀ pọ̀ rẹ́rẹ́rẹ́.
Ọdún tó yẹ á fi ṣe náà la ṣe.
Ọdún tó yẹ ká fi ṣe náà la ṣe tó wá fi tẹ̀.
Tòun ti bí wàhálà yẹn ṣe.
Bí wàhálà ti pọ̀ tó.
Ẹ oore yẹn náà pọ̀.
Oore náà pọ̀.
Bádánwò náà bá wá Àní ṣe bá ń rẹ́rìn nígbà tó Àní sunkún gbà tó bá dé.
kún. Bá wá kún. Ṣé bá rẹ́rìn nígbà tó rédé. Àní sunkún gbà tó bá dé.
Sùúrù láṣẹ.
Sùúrù láṣẹ.
So torí bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀.
So on the 18.
On the 18.
November.
November.
Lóṣù tá a Láàlọ́ gboyè
wà yìí. Òun náà láàlọ́ gboyè PhD.
Ní Yunifásitì Ìbàdàn.
Ní Yunifásitì Ìbàdàn.
On the 19.
On the 19.
November.
November.
Tí ó pé ọdún 3 déédéé.
Tí ó pé ọdún 3 déédéé.
Mo bẹ̀rẹ̀ sí ṣe útúbà
níbí. Mo bẹ̀rẹ̀ sí ṣe útúbà lórí múmbàrí l'Ógbómọ̀ṣọ́ ní.
Láwàá ṣe wẹ̀jẹwẹ̀mú.
Láwàá ṣe àwẹ̀jẹwẹ̀mú rẹ̀. Ẹjọ́ gbọ́dọ̀ gbọ́dọ̀.
Nílé Ayílára.
Nílé Ayílára.
Nísàlẹ̀ Àfọ̀n.
Nísàlẹ̀ Àfọ̀n.
Níbẹ̀ náà láti ṣe.
Níbẹ̀ náà láti ṣe.
Ní on the 19.
Ní on the 19.
November.
November.
Ọlọ́run kó má ṣe ìṣọ́ àjùbà.
Ọlọ́run sọ àjùbà náà lọ.
Gbogbo ayé la pè.
Gbogbo ayé la pè.
Kódà àwọn tí ò sí ńlẹ̀ yìí.
Kódà tí ò sí ńlẹ̀ yìí.
Wọ́n wà lókè òkun.
Wọ́n wà lókè òkun.
Wọ́n wá bá wa ṣàjọyọ̀.
Wọ́n wá bá wa ṣe àjọyọ̀ náà.
Ní on the 19.
On the 19.
November.
November.
L'Ógbómọ̀ṣọ́.
L'Ógbómọ̀ṣọ́ ń bì yìí.
Tí on the 18.
Tí on the 18.
Nìbàdàn.
Nìbàdàn.
Ẹ hàn pé inú hall convocation.
Inú hall náà ni.
Inú hall tá a ti Èèyàn tí wọ́n ní ọ wọlé
Inú hall tá a ti máa ṣe convocation. Èèyàn tí wọ́n fi ọ wọlé òní á tẹ̀lé ní débẹ̀.
Ẹ sọ.
Àjọ débẹ̀.
Ṣùgbọ́n tó bá dàn the 19.
Tó bá di on the 19.
Lọ́n the 19.
Lọ́n the 19.
Àwa ṣe wẹ̀jẹ̀ L'Ógbómọ̀ṣọ́.
Àwa ṣe àwẹ̀jẹ̀wẹ̀mú. L'Ógbómọ̀ṣọ́.
Gbogbo ayé la pè.
Gbogbo ayé la pè.
Ọlọ́run kó má ṣe ìṣọ́ àjùbà Al-Fatiha.
Ọlọ́run sọ àjùbà náà lọ. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín ya Allah. Àmín kun fayakun. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifuna. Wa salamun alal mursalina. Alhamdulillahi rabbil alamin. Ẹ jẹ́ ayọ̀ mú Adé Muhammad.